TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Of course, I am Igbo and you are a murderer. I am Igbo and you are a murderer. You are a killer. You are a rapist. Ẹ dúró.
Ṣé rí irú kíní àwa là ń ṣe tẹ́ ẹ bá mọ̀ tí bá fi bẹ̀rẹ̀ sí show picture fún yín, ó máa yà yín lẹ́nu. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, kẹ́ máa fi wọn yàn kan bẹ́ẹ̀ kò ń ṣe professional.
Ó ń bú mi, ẹ jẹ́ n fún lésì.
Ìlú yìí mo gbé ẹ̀ẹ́dẹ̀ mọ̀.
Ìlú yìí ni mo gbé 30 years tí mo ti wà ń bìrè.
Ẹ mọ ẹni tẹ́ ń bá wí.
Whoever, whoever kó má kó bá yálà ya Buhari, kó bá tàwọn èèyàn tó ń tẹ̀lé. Whoever, whoever, whoever.
Orí bó ṣe jọ ọ̀bọ lájúdò.
Mummy, ẹ dúró, ẹ jẹ́ ká bọ́mọ Fúlàní sọ̀rọ̀, ẹ jẹ́ ká bọ́mọ Fúlàní sọ̀rọ̀. You want to fight? Do you want to fight? Ó dùn wọ́n o, ó dùn wọ́n o. Ẹ má bàjá, ẹ filẹ̀, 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 ẹ filẹ̀.
He coming there to cause this directly.
Because he's Fulani, he wants to beat us. Kò ní dáa fún yàrá ìyá tiẹ̀ gan. Kò ní dáa fún bàbá ńlá ẹ.
Ẹ mọ̀ kó tó sọ ní ṣé wèrè ni àbọ̀ èrò bí wèrè ni wà ní.
Arò bẹ́ẹ̀ ni, arò bẹ́ẹ̀.
Èrè ọ̀rọ̀ yín ni.
Arò bẹ́ẹ̀.
Ẹ ní ṣẹ̀ṣẹ̀ kan ń gbọ́ àwọn kó.
Àwa ò gbowó Nàìjà, wa ń ṣiṣẹ́ ogún ojú wa ni o. Àpààyàn ká gba Iṣẹ́ owó wa làwa ń ṣe o.
Oníkálukú.
Àwa ò gbowó rìbá o. Àgbowó Fúlàní o. Àṣìṣe ní consulate níbi tá a kó gbogbo Fúlàní sí. Fúlàní is a terrorist. Fúlàní is a terrorist. Ẹ wáyé yín o. Ẹ wáyé yín o. AK-47.
Ẹ mọ ẹ ní padà lọ sí ìlú.
AK-47 carriers. AK-47 carriers.
Wọ́n ṣe hustle.
Mo
Ló tá a fọ́ sáráńgá. Ìdí ọlọ́pàá.
Ẹ fọ ṣáláńgá ń bí. Èmi ò fọ ṣáláńgá. I came here as a lawyer.
Ẹ gba bíbá, ẹ máa Lọ, ẹ máa nìṣó.
Èmi ò fọ ṣáláńgá o.
I was a police officer here, NYPD. I left. I went to
Èmi ò fọ ṣáláńgá o.
You don't respect yourself.
Èmi ò fọ ṣáláńgá o.
You don't respect yourself.
Iṣẹ́ lọ́ọ̀yà lèmi ń ṣe o. For the last 20 years o, ṣùgbọ́n mi ò lè jẹ́ kí ìyà máa jẹ àwọn èèyàn tèmi o. You see you? Nigeria, they kill us. We are Fulanis of Nigeria. They carry guns.
You a Fulani?
They shoot people.
You Fulani?
Fulanis. They are Fulanis.
The terrorists.
They are the ethnic group of Buhari. They come from the same ethnic group as Buhari. Fulani is a terrorist.
You need to be trained for your
Give us a message.
Ẹ bá bá mi lù wọ́n dáadáa.
Let's go, let's go, let's go.
Àwọn ọmọ àlè.
Let's go. Listen to me.
Àwọn olè. Fulani is a terrorist. Fulani is a terrorist.
Terrorist.
Buhari is a terrorist. Nigeria. Nigeria.
Fulanis are terrorists.
They killing us. They raping. They taking money for ransom. They killing people. They carrying AK-47 around. Your people, they look like you. Oh. They look like you. Nigeria. Nigeria Fulanis, they killing people. They carry AK-47 openly. They go to people's farm and kill them and put cow to eat their products. Fulani is a terrorist. They are terrorists.
He's a Fulani. He's a beneficiary. He's a beneficiary.
Something like that, right? A ṣe ń pariwo lọ ní ìlú ọ̀yọ́.
Ẹ bá mi pariwo sáwọn wèrè létí o. Gbogbo owó Nàìjíríà, ibi tán kó síre o. Ibi tán kówó Nàìjíríà síre o. Ibi tán kówó Nàìjíríà síre o. Àwọn rèé o. Àbá tiẹ̀ gbé gbogbo orí àwọn ọmọ school tán gé. Ẹ bá mi gbélé yìí sókè, ẹjọ́ ẹ gbélé yìí fún mi. Ẹ gbé fún mi, ẹ dákun, ẹ gbé fún mi, ẹ gbà, ẹ gbà, ẹ gbà. This is what they do to our people.
They are killing our people.
This is Dr. Aborode.
Fulani
He's a PhD holder. They hack him to death in his farm just for telling them not to eat his crops. They hack him to death.
Nobody can tell us what to talk.
God hack all of you to death like this.
Nobody can tell us what to talk. You cannot talk in your country.
May God make Fulanis like this.
Why?
May God make you like this. May God make you like this.
This is what they do to our people. No, we are We are good here.
Give us a line.
We don't touch them.
They come here and wear suit
Fulanis are terrorists.
and kill our people.
Fulani are terrorists. Every Fulani is a terrorist.
They kill Borode o, Dr. Borode went from United States of America to go and establish in Nigeria. They hack him to death. They hack him to death. Only Fulani work in the consulate. They put themselves in the best place in Nigeria. He's a terrorist.
Fulani, they are Fulani.
They are all Fulanis in the White House, in the Nigerian consulate. Only for the best school using our money. They get the best job and make our people to be suffer. You want to take me?
I always thought.
Please take me.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.